Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè yé ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọn. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira.
Pé ogun ti dé sílẹ̀ Yorùbá báyìí, ẹ̀yin tẹ́ ní irọ́ ni kó.
Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tẹ́ ò bá lè jẹ́ ká gbòmìnira. Gbogbo ayé ló ń sunkún lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò ké bí eku mọ́, bẹ́ẹ̀ lẹ̀yẹ ò ké bí ẹyẹ. Ọmọ ènìyàn fojoojúmọ́ kú nílùú tó lọ́ba tó ní ìjòyè. Ẹ̀sìn ní a máa wòran abẹ́ ìlú kí ìjọmọ Yorùbá ni. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìrètí ọjọ́ pípẹ́ á máa bá ìsàn bá ọkàn. Ibi tọ́rọ̀ Nàìjà dé, kò sẹ́ni tó wù kó yapa. Ṣùgbọ́n àrò mẹ́ta ìsẹ̀yìn ó ti ń dọ̀gẹ̀ lórí iná o. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi délé, ọmọ Yorùbá, ẹ jẹ́ á padà sílé. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọn sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Ìbànújẹ́ lójoojúmọ́, ẹkún àtọ̀fọ̀ ní ìlú Nàìjà. Àlejò onílé lẹ́kún, wọ́n ní àkàwọ̀ gbéra ká máa wò. Ọ̀pọ̀ àwọn lórí Nàìjà.
Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ pín káàkiri. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá ni, tó jọjú ni. Ẹ bá wa pín ká lè tètè bẹ̀rẹ̀.
Ìjà wọ́n ti gba àbọ̀dé, ẹja àfúrà o. Kó má bàa wá di wípé omi àpàdà àtẹ̀yìnwọ̀ ọ̀gbìn lẹ́nu. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó ń da Nàìjà rú, díẹ̀ nínú wọn bẹ nílẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ ta Yorùbá ṣe nílẹ̀ Yorùbá gan lájọ wà o. Òkun òní kòkó nínú mámọ́nú, àwọn tó ń gba rìbá mọ́ra wọn o. Ẹ jẹ́ kọ́mọ Yorùbá ronú kí gbogbo ó lè bọ́ lóko ẹrú. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́
Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ share. Ẹ̀yin tí Facebook, ẹ share, ẹ share káàkiri group. Ẹ̀yin tí YouTube, ẹ bá wa pín, ẹ share, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira. Àwọn tó fẹ́ gba Yorùbá, wọ́n ń wọ́nà láti mú wọn kúrò. Ọmọ iná là ń rántí ná, Yorùbá ni wọ́n rán síra wọn. Yorùbá, ẹ jẹ́ àyípadà, kájọ jàjà yìí láàjáyé o. Ọlọ́run lè bá wa ṣe kílẹ̀ Yorùbá yìí yóò lè gbòmìnira. Yorùbá, ẹ wá gbọ́ná, ṣé kìí ṣe pé ló já wa o? Ìgbà wo la fẹ́ gbọ́ná tá ò ní lè ṣera wa? Àjòjì fẹ́ kó wa lẹ́rú, ẹni á fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o, tá ò bá lè jẹ́ ká gbòmìnira.
Ó yá, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú kó má bàjẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. A kí gbogbo wa pé a káàbọ̀ sí orí ètò. Láì fi àkókò ṣòfò, ẹ rí i pé ojú mi kọ́rẹ́ lọ́wọ́. Síwájú kí n tó lọ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, awareness wa, grassroots awareness wa, a máa mú lọ́kùnkúndùn. A fẹ́ ṣe iṣẹ́ gidigidi lé lórí. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn union sí union, àwọn artisan groups lóríṣiríṣi, àwọn ìlú, àwọn abúlé, àwọn àrọ́kọ, gbogbo ẹ̀ láti ní list sílẹ̀ tá a máa rìn pátápátá. Kíní kan lèmi dẹ̀ fẹ́ kó dá gbogbo wa lójú ni pé Yorùbá máa bọ́, Yorùbá ń lọ, a máa jáde. Bó ti wù kó rí, a máa jáde. Ọjọ́ tí eṣinṣin ń jẹ elégbò, kò sẹ́ni tó rí o. Ọjọ́ tẹ́lẹ́gbò bá máa jẹ eṣinṣin, gbogbo àgbáyé láwa máa kùn tá máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè kan, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀. Now, mo ń bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni ẹ bá wa pín program yìí. Mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ìkanra nírọ̀lẹ́ yìí. Ẹ wá pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ ń gbèjà, tẹ́ ẹ ń sọ pé kò sí ní tí Ṣèyí Mákindé ṣe lórí ọ̀rọ̀ kòkòrò. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ yín? Mo ń bọ̀, mo fẹ́ mú fídíò kan jáde fún yín sìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ wípé a mọ òótọ́, ṣùgbọ́n èké àti ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀ tó wà nínú ọ̀pọ̀lọpọ̀ wa kò jẹ́ ká sọ òótọ́ jáde. Èmi dẹ̀ fi yé yín wípé ẹni tó bá dúró lórí èké ẹ̀ á jèrè èké ẹ̀. Ẹni tó bá jẹ́ pé èké lòun bá dúró, ó máa jẹ èrè ẹ̀. Ẹni bá dẹ̀ dúró lórí òtítọ́ á jèrè òtítọ́ ẹ̀. Mo ń bọ̀, máa gbé ọmọkùnrin kan wọlé fún yín sìn. Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Máa gbé ẹni yẹn wọlé fún yín sìn bí mi bá rí pè. Ẹ máa bá wa pín o, mò ń bọ̀. Ó lẹ́ni tí mo fẹ́ pè jáde fún yín. Àti ìsọ̀rọ̀ ta ìsọ̀rọ̀, ẹ̀yin kan ẹ̀ ń ṣáìdì ẹni Ṣèyí Mákindé, ẹni kò mọ̀ sí, kò sí tó kàn wọ́n. Ẹ má bínú sí mi o, ẹ jẹ́ wá nọ́mbà ọmọkùnrin yẹn jáde. Anyway, màá mú nọ́mbà ẹ̀ jáde tí n bá ti ṣe tán sí, òun gan máa pè. Now, Ká má fi àsìkò wa ṣòfò. Nígbà tí incident tó ṣẹlẹ̀ nílé olóyè last time tó ṣẹlẹ̀ nìkan bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tó ṣẹlẹ̀, a sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ̀yin kan ní ká má gbé ti Ṣèyí sí, pé kò sí tó kan Ṣèyí Mákindé. Mo ń sọ fún gbogbo yín pátápátá yìí pé ẹ̀yin tí ẹ bá wà lára àwọn tó sọ, ẹ lọ tọrọ dáríjì. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Tí wọ́n bá sọ pé chief security state, governor state ni Kòkòrò tí wọ́n pa, ẹ̀yin tẹ́ ti rí fídíò yẹn wò, àwọn tó lọ lé bàbá Kòkòrò àti ìyá ẹ̀, òun nìkan ṣoṣo ni ìyá àti bàbá ẹ̀ bí. Tẹ́ ẹ̀ bá tí ìmọ̀ yẹn lọ mọ̀ ń sìn, òun nìkan ṣoṣo ni bàbá ẹ̀ bí àti ìyá ẹ̀, kò lẹ́gbọ̀n, kò lábúrò. Ìyẹn point kan. Ìkejì, Kòkòrò ó wà lára àwọn tó ń tẹ̀lé Ṣèyí Mákindé, ó wà lára àwọn tó campaign fún Ṣèyí Mákindé. Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ ro àròjinlẹ̀, ó ronú ẹ̀ sọ́tún, ó ro sósì pé kò sọ́nà níbi tó ń lọ yìí. Ó ronú ẹ̀ wípé ìparun ní ọ̀dọ̀ àwọn olóṣèlú táwọn ń tẹ̀lé. Ó padà sẹ́yìn, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé olóyè Sunday Igboho pé àfi tí Yorùbá bá bọ́ lóko ẹrú. Now àwọn aráabí wa ń wò ó pé ọkùnrin yìí bóyá ó máa ṣírí wa, ó bá wa rìn, ó ṣe gbá, ó ṣàwo. Tẹ̀yìn ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ìdí tí wọ́n ṣe dìtẹ̀ tán ṣe sọ pé wọ́n á pa ọmọ yẹn, mo dẹ̀ tó fi pa ìkòkòrò, mo dẹ̀ ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo pé ẹnìkan ò mọ̀ sí, lágbájá ò mọ̀ sí pípa tí wọ́n pa ọmọkùnrin yẹn, mo ń bi yín léèrè ni pé ibo ni wọ́n ti wá pa ọmọkùnrin yẹn? Junction tó ti wá pa ọmọkùnrin tó ń pè ní Kòkòrò yẹn, junction tó ti wá pa á, junction ilé ta ni? Mo dẹ̀ ń sọ, mo ń tún sọ, justice must prevail lórí ikú tó pa ọmọkùnrin yẹn. There must be justice. Àtẹ̀gbà pé kò sí justice ní Nàìjíríà tẹ́lẹ̀, ṣé justice wà ní Nàìjíríà ni? Níbi tí wọ́n ti rí òtítọ́ sílẹ̀, tí wọ́n á fi òtítọ́ lẹ̀, tí wọ́n máa pọ́n irọ́ àti èké, tí wọ́n máa pọ́n níjì, tí wọ́n máa pọ́n. Gbogbo Ọ̀yọ́ State, ẹ̀yin tẹ́ ń pariwo, gbogbo incident tó bó ṣe ṣẹlẹ̀, gómìnà yín tẹ̀yìn ń pọ́nlé, ẹ̀yin tẹ́ sọ pé Ṣèyí Mákindé ò mọ̀ sí, tó bá jẹ́ pé lóòótọ́ kò mọ̀ sí, kí ló dé tí Ṣèyí Mákindé ò jáde kó ti sọ̀rọ̀ láti ọjọ́ yẹn, kó ti condemn situation yẹn, débi wípé wọ́n lọ rí òkú ọmọkùnrin yẹn, wọ́n dẹ̀ gé orí ọmọkùnrin yẹn, wọ́n gé lọ? Kí ló dé tí Ṣèyí Mákindé ò jáde kó give public speech? Ṣèyí Mákindé, gbogbo nǹkan ló ní tó fi jù mí lọ. O ní owó jù mí, o ní agbára jù mí, o ní power jù mí, o ní gbogbo nǹkan jù mí, ṣùgbọ́n o ò ní kinní kan tó mi, o ò ní Ọlọ́run tó mi, o ò dẹ̀ ní conscience tó mi. O ò ní Ọlọ́run tó mi, o ò dẹ̀ ní conscience tó mi. Ṣèyí Mákindé, mo sọ eléyìí, mo sọ àsọsọ tó sọ mi lẹ́nìkan ò ní pòun má gbogbo mi lẹ́nu. Kò sí nǹkan tó lè fi mí ṣe, kò sí àrà tó lè fi mí dá. Ó mọ àwọn tó ń rán níṣẹ́, ó mọ àwọn tó ń rán, ẹ lọ gé orí ẹ, ẹ lọ pa, ẹ yanjú ẹ. Ó mọ̀ wọ́n, ẹ rán wọn níṣẹ́ yẹn, jẹ́ kán wá, kó rán wọn pé kán máa bọ̀ wá mọ́mọlúkà, kán wá ṣe mí bó ṣe wù wọ́n. Àfi tí ò bá sí Ọlọ́run mọ́. Tí Ọlọ́run bá sì ń bẹ, tí ẹ̀mí ẹ̀ bẹ, tí ò ní yípo padà láéláé, ẹ mọ̀ ṣe lásán ni Ṣèyí Mákindé, torí pé o fẹ́ ṣe second term, ò ń lọ sẹ́ẹ̀dẹ́, o wá ń ba ẹ̀dẹ̀ jẹ́. Ṣèyí Mákindé, ò ń lọ Ẹdẹ, ò ń bẹ́ ẹ̀dẹ̀ jẹ́. Ẹdìyẹ tó yàgbẹ́ sínú ìsàsùn ni sàárè ara ẹ̀ ló ń bàjẹ́ tó bá mọ̀. Ṣèyí Mákindé, mo ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù pátápátá tẹ́ ẹ pariwo níjọ́ yẹn, ṣe bẹ́yìn fúnra yín, ojú yín rí gbogbo ẹ̀. Kí wá ṣe Ìbàdàn nìkan náà ti ń tọ̀ mẹ́tì àwọn tó ṣe Yorùbá Nation? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nísẹ̀yìn. Ṣé ọ̀run ní Ṣèyí Mákindé wà ní tí ò lè treat tó ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ wo àwọn tí wọ́n ṣá ní ṣàkúṣà lánàá níjẹta, ẹ wo bọ́n ṣe ṣá wọn ní ìṣàkúṣà. Ọmọkùnrin yẹn pè mí tẹkúntẹkún, ó pè, ó wa ẹkún mu ni wípé ẹ wo ohun tó fojú wa ń rí, ẹ wo bọ́n ṣe wá attack wa, bọ́n ṣe ń ṣá wa ládàá torí ọ̀rọ̀ Yorùbá Nation. Bí Fúlàní ṣe attack làwọn thug Ṣèyí Mákindé attack. Wọn ò gbọ́dọ̀ rí ẹ kó wọṣọ Yorùbá Nation, wọn ò gbọ́dọ̀ rí ẹ kó dé fìlà Ìgbòho sórí. Wàhálà ní ọ̀ràn ni. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ níbi tó títọ́ wà. Ẹ̀yin abiyamọ dà bólẹ́wà? Ẹ̀yin abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ibólẹ́wà? Wọ́n fìtínà àwa ọmọ yín, wọ́n lépa àwa ọmọ yín, Wọ́n ń lépa àwa tẹ́ ẹ pè lọ́la yín, ẹ lọ́ àwa ọmọ yín lọ́la yín, wọ́n ń lépa àwa. Ẹ̀yin dẹ̀ díjú mọ́ra, ẹ̀ ń wòran, ẹ̀ ṣe ń kóhun. Ta ni Ṣèyí Mákindé níwájú yín, ẹ̀yin tó láyé? Ta ni Ṣèyí Mákindé níwájú yín, ẹ̀yin tó ní ọ̀run? Ta ni Ṣèyí Mákindé níwájú yín, ẹ̀yin ogun ọ̀run o? Ṣèyí Mákindé fìtínà wa torí pé ó fẹ́ ṣe second term. Kí ló dé? Kí lójú òrírí? Kí lọmọkùnrin yẹn ṣe? Ẹ mú, ẹ wo èjì bàbá kòkòrò, ẹ kòkòrò fúnra rẹ̀, ẹ wo ọjọ́ orí ẹ̀, kẹ wá wo sí ti bàbá tó máa bí. Ṣé bàbá yẹn ṣẹ̀ fẹ́ lọ wáyàwó fẹ́ǹsì ni, tàbí ìyá ẹ̀ tí ò tiẹ̀ ṣe menstruation mọ́ ló ṣẹ̀ fẹ́ bímọ? Ọmọ kan ṣoṣo, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Lábẹ́ Ṣèyí Mákindé ni wọ́n ti attack àwọn èèyàn ní Sẹ́yìn, ni wọ́n attack àwọn èèyàn ní Ìbàràpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣèyí Mákindé ò rí kankan ṣe sí. No single speech, nothing to say about it, no condemnation. Ẹ̀yin kan dẹ̀ ń dúró síbi kan, ẹ sọ pé Ṣèyí ò mọ̀ sí. Bí mo ṣe dúró yìí, ominú ń kọ mí, inú ń bí mi, ṣùgbọ́n bọ́wọ́ èèyàn ò bá tẹ òkú idà, wọ́n ní kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Ẹni tá a bá dẹ̀ lè mú, Ọlọ́run ọba là á fà á lé lọ́wọ́. Ẹni a bá lè mú, á fi lé Ọlọ́run lọ́wọ́ ni. Wọ́n máa ṣe òkòkòrò. Nígbà tí ẹ jẹ́ ẹ ro àròjinlẹ̀, for goodness sake, báwo lèèyàn á ṣe wà tí irú nǹkan bí eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀ ní state yẹn, nítorí pé o fẹ́ gba ticket, o fẹ́ ṣe second term, o dẹ̀ fẹ́ bà gbogbo lẹ̀ jẹ́, o dẹ̀ fẹ́ o ní tán bá lè pa wọn, tán bá fẹ́ pa kán pa wọ́n? Ah, Mákindé, ètò ṣe ikú díẹ̀, o ò rí ṣe tó. O ṣe ayé, o ṣe ọ̀run, o ṣe alájọbí, o ṣe alájọbí. Ṣèyí Mákindé, wọn ò ń ṣayé bó ṣe ṣe yìí, ó báyé jẹ́. Ṣèyí Mákindé àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà, tẹ́ pera yín ní gómìnà, tẹ́ torí pé ẹ fẹ́ ṣe second term kan, tẹ́ ń dìde ogun sáwọn ọmọ Yorùbá, ẹ gbà, ẹ jẹ páànù ìyà látàyé dọ̀run ni. Ẹ ní rúlà, ẹ jẹyà lórí ọmọ yín, lórí aya yín, lórí ẹbí yín, gbogbo àwọn tó bá bá yín jẹ nínú owó tẹ́ ẹ fi èké kó jọ, ẹ jọ jẹyà òun ni. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ síbi tó òótọ́ bá wà. Wọ́n mú ọmọkùnrin báyìí, wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ yín, ibo ni kí ìyá àti bàbá ẹ̀ ti bẹ̀rẹ̀? Àtẹ̀wá mọ̀ bí akókòrò ti bímọ. Tí ò bá tí ì bímọ ó, ah, Jesus Christ, ó mà ṣe o. Ẹ jẹ́ kí ìran Yorùbá, ẹ jẹ́ ká sọjí, ẹ jẹ́ ká sọjí. Charles Shatta ó ṣe jàre, God will bless you. No going back, iṣẹ́ ń tẹ̀síwájú. Tó bá tún dọ̀la, tún lọ bì míì, iṣẹ́ tún tẹ̀síwájú. Ẹni bá fẹ́ lépa kó lépa, asán lẹ máa mú, òfo ọjọ́ kejì ọjà ni. Àdàbí tó bá jẹ́ pé tí mò ń ṣe, mò ń ta tí bí mo ṣe ń takò yìí, tó bá jẹ́ pé kò dùn mọ́ Ọlọ́run nínú, tí ò bá ti dùn mọ́ Ọlọ́run nínú, tàbí tó bá jẹ́ pé tẹ́ ẹ̀ ń ṣe ọ̀nà tẹ́yìn tẹ́ ẹ pera yín lólóṣèlú tẹ́ ẹ̀ ń lépa àwa yìí, tẹ́ ẹ̀ ń ṣe fún wa, àdàbí tó bá jẹ́ pé tó tọ́ ni níwájú ogun ọ̀run, níwájú Ọlọ́run ọba, ọba tí jẹ́ Jehovah, tó bá ti tọ́ níwájú Ọlọ́run, ẹ free, ẹ rí mi mú. Ṣùgbọ́n tí ò bá ti tọ́ níwájú Ọlọ́run, ẹ máa ṣe lásán ni, ẹ máa lépa mi ni, ẹ rí mi mú. Òfo lẹ́ẹ̀ máa mú, ẹ máa fi run lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá bu òkèlè lẹ̀ lẹ́ẹ̀ fi run. Mo ń sọ, mo ń tún sọ, ìkọ́ ìkọ́mọ ejò lẹ́sẹ̀ máa rìn láàrin ìyè ni. I will continue. Tó bá dọ̀la, mo tún tẹ̀síwájú. Mo ti rìn kan léni, màá tún rìn lọ́la continuously. Ẹ mú ọmọkùnrin yẹn, ẹ yanjú ẹ. Ṣèyí má, ah, ó máa dùn mí tí mi rí fídíò yìí. Ah, bó ni mo ju kinní òun sí gan-an?
For God's sake. Tó mú àwọn ẹni ẹlẹ́ni, àtobìnrin àtọkùnrin, kódà a rí nínú wọn tó jẹ́ pé bọ́n ṣe ń ṣàbí eléyìí ló ń jẹ́ Ọlọ́run nípè. Wọ́n pa àwọn tó fẹ́ pa, wọ́n ṣá wọn míì ládàá ní ṣakúṣà. Wọ́n ah, ó mà ṣe o. Níbi tí gómìnà wà, Ṣèyí Mákindé wà ńbẹ̀, kò kú o. Ìyí tó tiẹ̀ ń ba èmi nínú jẹ́ tí mo ṣe ń bínú lọ́pọ̀lọpọ̀ ni wípé ẹ ojú gómìnà lè má tó gbogbo bíi, ṣùgbọ́n kí ló dé tí gómìnà ṣé etí ẹ̀ di kò gbọ́ gbogbo incident tó ń ṣẹlẹ̀ yẹn ni? Kò gbọ́ ni tàbí kò lè sọ̀rọ̀? Kó tiẹ̀ jáde, kó tiẹ̀ ṣojú ayé. Ah, àmì wo lẹ tún wá gan ẹ̀yin èèyàn láti lè sọ fún yín pé ọ̀tá yín pọ́nbélé ni Ṣèyí? Láti sọ fún yín pé ọ̀tá yín gidi ni Ṣèyí ọmọ Mákindé yẹn, àmì wo lẹ tún wá? Kí làmì tẹ́ tún wá? Ṣèyí ò ríran, kò gbọ́ràn, kò lè sọ̀rọ̀. Killing, the attack àti sẹ́yìn kò rí, kòkòrò tí wọ́n pa kò gbọ́, kò rí, kò dẹ̀ lè sọ anything for days now, getting to a week, kò give you single speech about the killing of that guy. Ó bani lọ́kàn jẹ́. Ẹ wá jẹ́ kí èmi sọ àṣírí kan fún gbogbo yín. Ṣe rí ìdájọ́ Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀, but èmi ń bẹ Ọlọ́run pé kó jọ kó fún àwa ọwọ́ wa. Ó dàbí mo máa àìmọ̀ Báíbù yìí jẹ mí níyà. Sáàmù kan sọ bẹ́ẹ̀, ó ní kọ́ ọwọ́ mi lé ìwọ tí o kọ́ ọwọ́ mi lé ogun jíjà. Ọlọ́run kọ́ ọwọ́ mi ní ogun jíjà, fi agbára yẹn fún àwa tá a tó ti ṣí níyè, tó ti ṣí ní ojú inú, tá a ti ríran, tá a ti mọ ọ̀nà, ṣí wa ní, tó ti ṣí wa níyè, tó ti ṣí wa lọ́kàn. Fi agbára yẹn kún wa, fi agbára yẹn sí ọwọ́ wa, kó jẹ́ kó jẹ́ àwa la máa dá sẹ̀ríà fáwọn àgbáyé ẹ̀dá gbogbo wọ̀nyí. Ìgboyà fún wa ní ìgboyà sí, fún wa ní agbára sí, kó jẹ́ àwa la máa dá sẹ̀ríà fún wọn. Torí ìwọ Ọlọ́run, àánú ẹ pọ̀, ó lọ bí iyanrìn ni, ṣùgbọ́n o kì í pa ìbínú ẹ mọ́ láéláé. That is what the Bible says. Ọlọ́run ò kì í pa ìbínú ẹ mọ́ láéláé, ṣùgbọ́n àánú ẹ ti pọ̀ jù. Ìbá má ṣe pé àánú ẹ tó pọ̀ jù, kò yẹ kí omi àti ẹ̀jẹ̀ àti afẹ́fẹ́ kó ṣiṣẹ́ mọ́ lára Ṣèyí Mákindé, kò yẹ kó ṣiṣẹ́ mọ́ lára Ọbásanjọ́, kò yẹ kó ṣiṣẹ́ mọ́ lára Tinubu, kò yẹ kó ṣiṣẹ́ mọ́ lára gbogbo àwọn governors tí wọ́n takò ọ̀rọ̀ Yorùbá Nation àti senators tó ń takò Yorùbá Nation. I don't care who you are. Gbogbo ẹ̀yin tẹ́ ń takò ọ̀rọ̀ pé kí Yorùbá mọ̀ bọ́ lóko ẹrú, tẹ́ ń pariwo one nation, one Nigeria, tẹ́ ti wà nínú ẹ̀, tí ìyà ń jẹ ọmọdé, tó ń jẹ àgbà, tó ń jẹ ọkùnrin, tó ń jẹ obìnrin, tí pípa ń pọ̀ sí lójoojúmọ́, tí ò sí ìdàgbàsókè kankan ní ilẹ̀ Yorùbá, one nation tẹ́ ń pariwo yẹn, nítorí pé ẹ̀yin ń rí jẹ, ẹ̀yin ń rí mu ní ibì kan tẹ́ jòkó sí, kò yẹ kó mi ara yín àti ẹ̀jẹ̀ ara yín kó ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n àánú Ọlọ́run ti pọ̀ jù. Àánú Ọlọ́run pọ̀ jù. Kò tí ẹ̀ rí kò tá bá fi létọ́, a máa wo gbogbo wa níran bó ṣe ń ṣàánú fèmí náà. Ẹ má rò pé bóyá mo pé, mi ò pé, ẹlẹ́ṣẹ̀ lèmi náà, ṣùgbọ́n àánú Ọlọ́run ó pọ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí àwọn wọ̀nyẹn kí wọ́n máa gbẹ lórí ìdúró ni, kómi ara wọn ti gbòdì, kẹ́jẹ̀ ara wọn gbòdì, kọ́lọ́run tiẹ̀ wá fi agbára yẹn hàn wọ́n, kó ṣó wọn yín pé mo jù yín lèmi ni mo dá yín, iṣẹ́ ọwọ́ mi nìyí. Àrà tó bá wu ẹni tó mọ amọ̀, òun ló fi amọ̀ ń dá. When I was in primary school, a máa ń ṣe eléyìí tó ń pè ní handwork láyé ìgbà yẹn. O lè mọ, o lè wá á kó amọ̀ jọ, á fi mọ ère, wàá ṣe orí ẹ̀, wàá ṣe apá, wàá ṣe ẹsẹ̀. Tá a bá tún ti ṣe tán, tó bá gbẹ, àrà tó wù wá là fi gbàmí àdédé mú apá àkàndànù, a lè mú orí ẹ̀ ayọ́sọ̀nù, a lè mú ẹsẹ̀ àkàndànù, eléyìí tó kùtùkù àjù sílẹ̀, a tún fi òkúta àtún fi gún un. Bá a ṣe rí lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n Bó ṣe wu Ọlọ́run ló ń ṣe nǹkan ẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, kò yẹ kí irú wọn yẹn kán wà lálàáfíà. Sanjay Favour, watching you sef dey vex me, rubbish man. Oh, thank you very much. God will bless you. Amen. Thank you jàre Sanjay. O ṣé, mo dúpẹ́ o. When you are through, you are free to go. Ṣé o ti gbọ́ o? O ṣé gan. O ṣé, o lè lọ. Tó bá ti sọ ohun tó fẹ́ sọ, tó ti sọ gbogbo ẹ̀ tán, o free, o lè lọ. O ṣé gan ni, ọmọ dáadáa, mo gbà fún ẹ. Yorùbá, àmì wo lẹ̀ ń wá láti lè fi hàn yín àwọn ọ̀tá tẹ́ ẹ ní? Àwọn kan tiẹ̀ ti jẹ́wọ́, wọn ò fi pamọ́. So kí lẹ tún fẹ́ mọ̀ láti lè jẹ́ kẹ́ mọ̀ pé Ṣèyí Mákindé ọ̀tá yín pọ́nbélé ni, ọ̀tá ìran Yorùbá? Ọbásanjọ́ ti sọ fún yín, ó ní my Nigerianness is better, is greater and greater and greater than Yorubaness, so nothing concern me about Yoruba, but I am concerned about Nigeria. Ó ti sọ fún yín, so ẹ ti mọ̀. Ó ti irú ẹni yẹn mo ti ẹ̀ gbà fún tó jẹ́wọ́. Àwọn tí ò jẹ́wọ́ fún yín kọ́ tá máa parọ́ fún yín, tá máa tọ̀ yín. At the end of the day, wọ́n á jáde, wọ́n náà wọ́n ṣe campaign. Ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin wọ̀nyí lẹ́ẹ̀tún máa tọ̀ wọ́n lẹ́ ara wọn ní Sànjẹ́ tó ń wá síbi tó wá ń kọ̀kọ́ kúkọ ara wọn Sànjẹ́ nìyẹn. Ṣèyí Mákindé tó torí ẹ̀ ń bú mi, ṣó mọ̀ ẹ́ Sànjẹ́? Does he know you? Ó mọ bàbá ẹ ní àbó mọ̀ ìyá tó bí ẹ? Ọ̀la ẹ làwọn bá ẹ ń sọ ọ̀la yín. Ṣèyí á tún jáde, á tún campaign, ẹ̀ tún rọ́ tẹ̀lé torí 2,000, 3,000, 5,000 tẹ́ fẹ́ gbà. Ẹ ṣe ro ọ̀la, ẹ ṣe ro àròjinlẹ̀, kẹ́ ẹ ronú pé kí ni Ṣèyí Mákindé tí ẹ lè fún mi tó lè mú mi tó lè tún ayé mi ṣe, tọ́mọ mi gan aríjẹ ń bẹ̀. Ẹ ṣe ro ó, ẹ ṣe ro ó. Mò ń sọ fún yín, mò ń tún sọ, kò sí bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lọ́dọ̀ Ṣèyí Mákindé, kò lè mọ̀ yín. Ìdí ni wípé Ṣèyí Mákindé kò ready àti ṣe nǹkan tẹ́ gbogbo yín lè kí ni gbogbo yín fẹ́ benefit lọ́wọ́ ẹ̀? Tó bá ṣọ̀nà, ìwọ ní mọ́tò tó fẹ́ fi gbọ̀nà òun ni, o ní mọ́tò ni. Tó bá ṣomi, mélòó ló fẹ́ mu nínú omi? Mọ̀rọ́bà gan wọn ò ṣomi, wọn ò ṣọ̀nà. But pé kó dìde kó ran irú ẹ yìí lọ́wọ́, kó fún ẹ ní nǹkan kó fi gbé ẹ ga, mélòó kó tó rántí ẹ nínú thousands àwọn tó dìde fún? Akọ́kọ́ fẹ́ rántí àwọn yẹn náà kó tó dọ̀dọ̀ tiẹ̀. Ó ṣe ro àròjinlẹ̀, whereas ìtọ́nẹ̀ lè ṣe tó lè mú ìdàgbàsókè àti tó dára bá gbogbo yín pátápátá wọ̀nyí, ó wà ńlẹ̀, but wọn ò ní ṣe. Wọn ò ní ṣe. Kàkà tí wọ́n á fi ṣe, owó tó yẹ kí wọ́n fi ṣe, wọ́n á kó lọ. Irú wọn lá lọ sí Ghana tá invest síbẹ̀, wọ́n á lọ South Africa, wọ́n á invest síbẹ̀, wọ́n á lọ sí Dubai, wọ́n á kọ́ best hospital síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ìyà máa jẹ yín, ẹ̀ mọ̀ ọ́n pàmbí. Ẹ jẹ́ lọ ronú. Sanjay pẹ̀lẹ́, má worry, àwọn tá a fún ẹ lépè àfún àwọn tó láyé ni. Ẹ̀yin tẹ́ ẹ ń comment, ẹ fi Sanjay yẹn lẹ̀, kò yé ni. Nígbà tó wo mi tó nínú mi ń bí ẹ, ẹ wàá lọ kú náà ni. Àṣẹ mà ti gùn, lọ kú ni. Mi mọ̀ ẹ́, but go and die láṣẹ Ọlọ́run, torí inú mi ń bí ẹ. Ẹ wọ́n máa ṣe o. Ní Ìbàràpá, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa, wọ́n ṣá àwọn èèyàn. Will you keep quiet, Facebook bandit? Ah, ẹ ṣe jàre, kò sí wàhálà, wọ́n ti dà yín wá ẹ̀yìn tí bóyá lẹ́wọ̀n pẹ́ ní tẹ́ ẹ̀ ń bá pò yẹn gan, àbí tí mi bá kàn rí tí yín rò, ń bá kàn ráyè tí yín. Ah, oh God, ẹ mọ ọmọ Lúkà ṣá, bóyá bá kàn ráyè tí yín nìkan èmi.
Well, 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 well. Èmi á máa advice yín, màá máa sọ kétí yín lè máa ṣí ni. Thank God, ọ̀pọ̀lọpọ̀ yín létí ẹ̀ ti ń ṣí o. Mo pàdé president àwọn student kan lénìí, president student union kan. Mo wá sọ̀rọ̀ kan fún un. Mo ní, mo question kan mo bèèrè lọ́wọ́, mo ní, "Do you believe that Nigeria can be better?" Ó wá wò, ó yúnra, ó wò títí tí ó ní, well, ó ní, "I think it will be better." Ó lọ́ra kó tó sọ. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, "You think it will be better? Ọmọ Yorùbá dẹ̀ ni ẹ́." Ó ní, "Yes, I think it will be better." Okay, very good. But mo wá sọ fún yín pé during the regime of Ọbásanjọ́, ǹjẹ́ àwọn èèyàn sọ pé better bí wọ́n sọ? Ó ní wọ́n sọ. When Ọbásanjọ́ left, Yar'Adua came in, he spent like 2 years. People were shouting it will be better or not. Ó ní bẹ́ẹ̀ ni. When Jonathan came in, wọ́n ní ó máa better. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní bẹ́ẹ̀ ni. Okay, Jonathan lọ, Buhari to take over. You are still saying it will be better. When will it be better? Ṣé ńgbà tó o bá kú táwọn ọmọ ẹ dé lá better? Ńgbà tí o bá better láyé tiẹ̀, kí l'assurance pé ó máa better láyé àwọn ọmọ tó o bá bí? The only solution is dissolution of Nigeria. That is the fact. The only solution to Nigerian problem is dissolution of Nigeria. Mo dẹ̀ ń sọ, mò ń tún sọ, tí ntẹ́mi ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń rí second àbí third world war ó ń bọ̀ lọ, ó ti ń kọ́lẹ̀kùn. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Third world war, if care is not taken, third world war will start in Nigeria. Ẹ lọ kọ́. Nobody is praying for war. Àwa ò gbàdúrà ogun. Kò sí, mi ò mọ ogun jà, mi ì gbébọn rí. Kódà àdá gan-an tó mú mi mú dání pé mo fi gé oko, mi ò gbébọn rí. But mo ń sọ fún yín wípé àwa ń ké tantan báyìí, à ń pariwo sí gbogbo àwọn tó yẹ kó dìde, wọn ò rí tiwa rò. Gbà tó bá ti dé ibi tí ó ti dójú ẹ̀, ẹ̀hẹ́n. Whereas majority àwọn country ńláńlá wọ̀nyí náà ń rí jẹ nínú Nàìjíríà. That is why tó fi jẹ́ pé majority wọn ò fẹ́ ká pín. But in tó máa pín wa máa pín dandan ni, ẹ lọ kọ́lẹ̀. Ìta pín á pín. Mo sọ lẹ́ẹ̀kan, ìgbà tẹ́ṣinṣin tó ń jẹ elégbò ń sìn yìí o, ẹ ríran o. Tó bá tó àkókò tẹ́légbò fẹ́ jẹ ṣinṣin, ẹ má sọ̀rọ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ wùkú ni. Ẹ wùkú bíi sànjẹ́ ni tó nínú omi, inú omi bí òun, ẹ wùkú ni. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà máa pín. Already ó ti pín. You cannot force people to unite. Never. Unification is a matter of voluntary something ni. Téèyàn bá fẹ́, tẹ́ bá fẹ́ unite together, it's a matter of voluntary agreement. Tẹ́ ẹ bá fẹ́ pé ká papọ̀, ká sì máa ṣe àjọ jòkó, tá a jọ agree ni. Unity tí ò sí inú Nàìjíríà mẹ́ máa force ẹ̀ wá. Ẹ̀yin gbogbo, mo ń wonder, ẹ̀yin tẹ́ ẹ ṣe ń pariwo wọn Nàìjíríà báyé yín bẹ́ẹ̀, ọ̀nà tó ti dàbẹ́ ni pé ayé yín kàn dorí kodò ni, ẹ ríran, because ẹ̀yin fúnra yín ẹ mọ̀ wípé kò sí Ìgbò torí Haúsá tinú ẹ̀ ń dùn, kò sí Haúsá torí Yorùbá tinú ẹ̀ ń dùn, kò sí Yorùbá gan torí Fúlàní torí Haúsá torí Ìgbò tinú ẹ̀ ń dùn. Why tẹ́ fi ń pariwo wọn Nàìjíríà? Ọ̀nà wo, magic wo lẹ fẹ́ ṣe tẹ́ fẹ́ fi force unity sínú Nàìjíríà pẹ̀lú situation tó wà nílẹ̀? Kí lẹ magic wo lẹ fẹ́ lò? So ẹ jẹ́ ká ro àròjinlẹ̀ dáadáa. Ibi tí ò sí unity, mọ́tò tí ò lẹ́ńjìn, ẹlẹ́ń wá generator, ẹlẹ́ń wá ẹni tó fẹ́ wá. Ọgbọ́n wo ló tó fẹ́ ṣo àṣùká kó fi rù sórí ni, tàbó fẹ́ sokùn mọ́ kó máa wọ? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀ o. Èmi ń sọ tèmi o, mi ò ń ṣoníjàgídíjàgan, mi ò ń fa wàhálà, mi ò ní kẹ́ ẹ mọ́. I am just saying this to Pé kẹ́ ẹ tẹ̀ tún ṣẹ́ mọ̀, èmi máa ń ronú mi tí bá ro lọ wájú, máa ro wá sẹ́yìn, máa ro sọ́tún, máa ro sósì. Mo máa ń ro, and that is why tó fi jẹ́ pé sometimes I don't condemn some politicians. Mi ì ní condemn wọn torí wọ́n ń padà bọ̀. Ohun tó lé wọn lọ, ó ń lé wọn padà bọ̀. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ afọ́jú, àbí báwọn náà ṣe ń pòwe yẹn, tó wà nínú ọjà, adití tó wà nínú ọjà. Ńgbà gbogbo èrò bá lọ tán, tó lòun ò gbáriwo nú ọjà, ńgbà gbogbo èrò bá lọ tán, kò sẹ́ni tá sọ fún nígbà tá mọ̀nà ilé, tá gbọ̀nà ilé. Òun lọ̀rọ̀ wọn. Wọ́n wà nú ọjà ń sìn wọ́n di tí wọn ò rí nǹkan kan, wọn ò gbọ́ràn. Bó bá tó àsìkò tí wọn ò gbọ́ ariwo, tí wọn ò rí ẹnikẹ́ni, tí wọn ò rí nǹkan fọwọ́ kàn mọ́, kò sẹ́ni tá sọ fún wọn nígbà tí wọ́n máa padà sílé. Àwọn á padà wálé náà ni ìdí tí mi, that is why tó fi jẹ́ pé èmi máa ń rò òun mo ṣe ń sọ fún yín àtọ̀xílárì fúnra ẹ̀ o àti MC Olúọmọ, gbogbo yín, I'm not, mi bá yín jà. Mo ń sọ fún yín kẹ́ ẹ ṣí ara yín níyè ni. God has blessed both of you. Ọlọ́run pọ́n yín lé, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run gẹ̀ yín, ṣùgbọ́n ẹ ro orúkọ tẹ́ fẹ́ fi sílẹ̀ tẹ́ ẹ bá lọ. Mo ń sọ kinní kan fún yín, mo ń tún sọ, tí Ìgbòho bá kú lẹ́ni, títí ayérayé àwọn àrọ́mọdọ́mọ wa máa sọ nípa ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ikú kan ò ní pa Ìgbòho. Yorùbá Nation yẹn máa ṣojú ẹ̀. Wọ́n láwọn tó bá jàjà òmìnira fún ìlú wọn ni wọn ò kì í jẹ́ ń bẹ̀, wọn ò kì í rí. Èmi ò sí lára wọn, èmi á jẹ́ ń bẹ̀, máa rí. Ìgbòho ò sí lára wọn, á wọ Yorùbá Nation yẹn, á ná owó ẹ̀, á jẹ́ ń bẹ̀. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, bó ṣe máa rí nìyẹn. Àṣẹ́gun. Ṣùgbọ́n ibi tó bá délé ní, èmi gẹ́gẹ́ mi ò mọ tiyín, mo mọ̀ pé màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀ máa sọ. Èmi á sọ ìtàn yẹn fáwọn ọmọ tèmi, wọ́n á sọ, àwọn ọmọ mi á tún sọ ìtàn yẹn fáwọn ọmọ tiwọn ní ọjọ́ tí Ìgbòho dìde láti jà fún ìran Yorùbá. Ipa tó kó, màá sọ fún àwọn ọmọ tí mo bá bí, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo yín lẹ máa ṣe. Ikú kíkú kan ò ní pa Ìgbòho, ikú kíkú kan ò ní wàá pa àwa la máa jọrọ ilẹ̀ yìí. Èmi ń sọ fún yín ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé mò ń bu yín tàbí mò ń bá yín jà, I have nothing to, kí ni mo fẹ́ bá yín jà fún? Ẹ̀yin góńgóńgóńgó lẹ fi èrò yín lẹ ṣàna ẹ̀ sọ́nà kan, ẹ kàn ń ronú yín gba ọ̀nà kan. Ẹni tí Ọlọ́run bá kẹ́ dáadáa lótìtọ́ àti òdodo kò ní ronú gba ọ̀nà kan. Wàá ro gba bí, wàá ro gba bí, wàá ro gba bí, wàá ro gba bí. Ẹ ronú àròjinlẹ̀ kẹ́ ẹ mọ̀ wípé orúkọ wo, báwo náà ṣe fẹ́ sọ nípa tiyín níjọ́ tẹ́ ẹ bá lọ. Anybody can die at any time. Ìwọ auxiliary ó lè dọ̀la kó sùn kó má jí mọ́. Anybody lè má lagi mọ́ ẹ, wọ́n lè má pa ẹ́, ṣùgbọ́n o lè sùn kó má jí tó bá dọ̀la. Mi ò ní kó kú náà o, ṣùgbọ́n tó o bá fẹ́ dènà ìran Yorùbá, o lè kú. Ikú lè pa, ikú lè pa ẹ́ at any time. Mo dẹ̀ ń sọ, mo tún sọ ní àti wọ àtẹ̀mísí olú ọmọ ẹ. Tẹ bá ní kí àwọn ọmọ Yorùbá ká má rìn, tẹ́lẹ̀ fẹ́ sọra yín di ìkọ́ tó fẹ́ wá máa kọ́ ọmọ ìjọ tiwa lọ́nà, Ọlọ́run á mú yín lọ ní ẹ parun tìrantìran ní tẹbítẹbí. Ṣùgbọ́n mi ò ní kẹ́ kú náà o. Ó kù sọ́wọ́ yín tẹ́ bá ṣàyípadà rere, tẹ́ ronú yín, tẹ́ padà ìpè lóòótọ́ ìran Yorùbá ni yín, tẹ́ dẹ̀ ń jà fún ìran Yorùbá. Ó ti parí, ó parí. Èmi ń bẹ gbogbo yín ni, mo dẹ̀ ń sọ eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ní last week, ẹ Mákindé ò mọ̀ sí, Ṣèyí ò mọ̀ sí, kò mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. So Mákindé ò mọ̀ sí nígbà tó pa ọmọ yẹn, kò rí ọ̀rọ̀ sọ, kò mọ̀ sí. Wọ́n tún rí òkú ọmọ yẹn, wọ́n ti gé orí yẹn lọ, kò tún mọ̀ sí. Wọ́n ní kó má bàa ró, kó má bàa ró òkú ẹ̀, kó má bàa bọ ògùn gbígbóná sí, wọ́n ní kán gé orí ẹ̀ kúrò. For the fact pé wọ́n pààyàn síbẹ̀ yẹn, wọ́n tún gbé òkú yẹn lọ. Irú àyèwò ló gba irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀? Ẹ ti mọ̀ pé ó lọ́wọ́ bákan bákan nínú. Ṣé wọ́n nídìí láti sọ fún yín ni? Wọ́n pààyàn tán, wọ́n tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀, wọ́n tún gbòkú ẹ̀ lọ. Ẹ ti bó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ó ní ọwọ́ bákan bákan nínú. Kòkòrò, Ọlọ́run kò tẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, Ọlọ́run kò forí jì ẹ́. Ìwọ ti ṣe ọjà fún ìran ẹ̀. Èmi mọ̀ pé èrè Tí Ọlọ́run tó máa ń fún àwọn tó jà fún ìran wọn, irú eléyìí tí Ọlọ́run fún, tó fún Dáfídì, irú eléyìí tí Ọlọ́run fún David, tó fún Jefta, tó fún Gideoni, tó fún Mose, tó fún Joshua, tó fún Caleb, tí wọ́n jà fún ìran wọn, Ọlọ́run á san fún ẹ o, Kòkòrò. Abẹ́fẹ́ sọ pé Mose ò ṣẹ̀ sọ́lọ́run ni. Mose ṣẹ̀ sọ́lọ́run, ṣùgbọ́n Ọlọ́run foríjì torí pé ó dìde fún ìran ẹ̀. Kó tó di pọ́lọ́run tiẹ̀ pé rárá rárá ni Mose ti ń jà fún ìran ẹ̀. Tẹ bá rán èyí, tẹ bá mọ Báíbù ń kà dáadáa, kọ́lọ́run tó pè ló ti ń jà fún àwọn ọmọ Ísírẹ́lì. Gòláyàtì tó wà nù Bíbélì, mò ń sọ, mo ti sọ rí, mo tún tún sọ fún yín, ìran ẹ̀ tó ń jà fún, ó yẹ kọ́lọ́run san ẹ̀san ńlá fún ni, kọ́lọ́run gbé síbi gíga, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ ṣubú, ó rí ìbínú Ọlọ́run. Ọlọ́run yẹ̀yẹ́ ẹ̀ torí ọ̀rọ̀ tó sọ sí Ọlọ́run ni. Pípa tí wọ́n pa Gòláyàtì kì í ṣe torí pé ó fẹ́ jà fún ìran Fílístínì rárá. Inú Ọlọ́run dùn pé ó fẹ́ jà fún ìran ẹ̀, ṣùgbọ́n tí Gòláyàtì parun sí ni wípé ó sọ̀rọ̀ ọ̀rọ̀ ìdọ̀tí ó sọ sí Ọlọ́run. Kí lẹ̀ lọ̀rọ̀ ìdọ̀tí tó sọ? Ó sọ fún ọmọ Ísírẹ́lì pé, ta lọ́lọ́run yín tó fẹ́ gbà yín lọ́wọ́ mi? Ó ní ta ni Ọlọ́run wọn tó fẹ́ gbà wọ́n ní ọwọ́ wọn? That statement, òun ni Ọlọ́run bínú sí Gòláyàtì sí. Èrè wà nínú kéènìyàn kó jà nítorí ìran ẹ̀, kó ṣe nǹkan nítorí ìran ẹ̀, inú Ọlọ́run á máa dùn sí i. Ṣùgbọ́n mi ò mọ ibi tí ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá tẹ́ ẹ kọrí sí. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ronú tiyín. Mi ò understand. Àti ẹ̀ wá disturb yín kẹ́ má ṣòṣèlú yín, but kí ló dé tẹ̀yin wá ń dì wá lọ́wọ́ mú? Kí ló dé tẹ̀ wá ń lépa wa? Ẹ jẹ́ fi nọ́mbà síbẹ̀ fẹ́ni tó bá fẹ́ pè, ká gba ìpè kan tàbí méjì. Ó sì ń rí bẹ́ẹ̀ ni, but bí eré bí eré, imú ẹlẹ́dẹ̀ a máa wọgbà lọ. Èmi ń sọ, eṣinṣin oúnjẹ légbò báyìí.
Sorry, I don't understand.
Eṣinṣin ń jẹ légbò báyìí o. Eṣinṣin oúnjẹ elégbò, ṣùgbọ́n kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni tó rí. Ìgbà tí elégbò bá fẹ́ kọjú séṣinṣin, ẹ má sọ̀rọ̀. 07046092484. Again, 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Ẹ jẹ́ ká wò bóyá a lè rí ìpè kan tàbí méjì gbà. Ẹ pè, ẹ pè, nọ́mbà yẹn ti wọlé bẹ́ẹ̀ yẹn. Nẹ́tíwọ̀kì gan dáa. Ọmọkùnrin tó wà nísẹ́yìn tí mo fẹ́ pè, ó dùn mí lọ́pọ̀lọpọ̀ pé mi ò rí nọ́mbà ẹ̀ gbé wọlé. Màmá mi, ẹ gbóhùn sókè.
Lókà.
Ẹ ṣeun ma.
Yes sir, ẹ kalẹ́ sà o.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Yes sir, ẹ kú ètò.
Ẹ ṣé gan.
Ọlá wà pẹ̀lú yín, àbọ̀ Ọlọ́run á dábò yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ wò ó, ṣe rí lórí ọ̀rọ̀ ẹ kòkòrò tán pa yẹn, ó wà very sad. Ṣé bí wọ́n ṣe máa máa wò, báwo ọmọ Yorùbá bá ṣe máa máa wò lọ nílé? Èmi fi pé tó ṣẹlẹ̀ nílé ṣèfù nígbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, wọ́n pa Àdògán, wọ́n pa Alhaji Fatai. The same thing náà tún ṣe fún kòkòrò yẹn. Kíní yẹn ó wà very very sad. Ibo ni kí ìyá àti bàbá ẹ̀ ti bẹ̀rẹ̀? Kí ni kí ìyàwó ẹ̀
Ọmọ kan ṣoṣo tí ìyá àti bàbá bí.
Tí ó mọ̀ pé òun máa kú, wọ́n pa ikú gbígbóná. Wọ́n tún wá gbé lọ, wọ́n lọ gún orí ẹjọ́ torí Ọlọ́run. Ṣé àwọn ọmọ Yorùbá wọn lè bọ́ síta? Mo rántí pé gbà tó ṣẹlẹ̀ nílé Kóìkì ṣe nílé Ìgbòho ṣẹlẹ̀ ńgbà yẹn, ọmọ tó ń ṣiṣẹ́ fún Kóìkì Nàìjíríà gbà yẹn, ọmọ yẹn pariwo, ó ní ẹ jẹ́ ká lọ shut down gbogbo ọ̀nà tó wọ Ọ̀yọ́ State lọ́jọ́ yẹn. Ṣé gbogbo Yorùbá Nation ní gbogbo state wọ́n ṣe ṣe Ìgbòho ní míralì, ṣé wọn lè bọ́ síta kan protest fún kòkòrò? Tí wọn bá ṣe léyìí, another one tún máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ káwọn people pa wá tán, ẹ má jẹ́ kán pa wá tán, ẹ jẹ́ kán fi ẹ̀hónú wọn. Ẹ mo ń sọ fún omíyalé, mo ní kí ìyá ọmọ yẹn kó bọ́ síta ní wòwò, kán lọ sílé ọba tó bá níyàwó, kíyàwó ẹ, kí gbogbo àwọn abiyamọ kí wọ́n jáde ní wòwò, kán lọ bá Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ọ̀kan lè máa pa gbogbo èèyàn.
Kò ní sọ̀rọ̀. Ẹ wò gbà títí Dr. Fatai ṣẹlẹ̀, Ṣèyí Mákindé ò máa sọ nǹkan kan, àwọn ọba ìlú ò máa sọ nǹkan kan, Aláàfin tó di Ọ̀yọ́ State ò máa sọ nǹkan kan, Bolúbàdàn ò máa sọ nǹkan kan. Wọn ò máa láwọn gbọ́ tí chief fi lọ síbẹ̀. After ìgbà tí chief dé, wọ́n tún ṣe nǹkan míì ní gọ́gọ́, kò máa lọ ẹ̀kíní. Àtìgbà tán jólé ọba, ìgbà tán jólé ọba tó lọ pé òun promise kò ní sí nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Àwọn Àmọ̀tẹ́kùn tó kó síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa gbogbo àwọn ọmọ ọlọ́mọ. Kó ṣe bá a ṣe máa wò lélẹ̀, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Yorùbá tí ń wòran jù, àwọn Biafra àwọn ò kí ń wòran bí eléyìí. Lóòótọ́ àní nǹkan ìjà, ṣùgbọ́n a ní Ọlọ́run. Tẹ̀sán láti lọ protest ní Ọ̀yọ́ State tí nǹkan ti ṣẹlẹ̀ fún Ṣèyí Mákindé, kí gbogbo àwọn Yorùbá kan jáde ní gbogbo state tí Yorùbá bá wà. It's like ìgbà tó máa ṣe gbowó ní míralì, wọ́n bọ́ síta. Ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ ìyá àtàwọn ẹbí ẹ̀ gbé. Gbogbo wa nìyà yìí jẹ, hero wa lọmọ yìí, torí kú Yorùbá Nation, wọ́n fi ẹ̀jẹ̀ wọ́n fi ṣètùtù fúnlẹ̀ Yorùbá ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo mọ̀ pé great warrior ní yín, Ọmọlúkà. Ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan láàrin yẹn, má jẹ́ kó pẹ́ kó wá di ẹ̀yìn káṣẹ̀ wàá máa sọ pé ẹ àsọ down. Judgement dẹ̀ láti wà fún ọmọ yẹn, kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ yẹn, kò gbọ́dọ̀ kú lásán. Ẹ ṣé, Ọmọlúkà o.
Ẹ ṣeun.
Tí mo fẹ́ contribute sí nìyẹn.
Adúpẹ́. Ẹ ṣe, àdúpẹ́. 07046092484, nọ́mbà tẹ máa pè nìyẹn. Ẹ má pè nọ́mbà tá a fi ń ṣètò. Ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́ yín. 07046, ẹ̀bẹ̀ lábẹ́ yín. Ẹ má pè é, ẹ má pè é. 070 tó ń disturb wa. Sọ́ràn yín sí wa ni pé kẹ́ wá condemn, kẹ́ wá bà ṣòwò wa jẹ́. A ní ká má pè nọ́mbà tí ẹ fi ń tá a fi ń ṣètò. Ẹ bá wa pè, ẹ bá wa pè, ẹ bá wa pè. 07046092484, nọ́mbà tẹ máa pè sí nìyẹn tẹ bá fẹ́ contribute. Ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì sí i ká lè kásẹ̀ ètò nílẹ̀. Ẹ wẹ́ n tí màmá wa sọ lẹ́ẹ̀kan, àfi Ọlọ́run nìkan ló lè tú màmá yẹn nínú. Kí ni mo mọ̀ tí mo fẹ́ sọ? Báwo ni mo ṣe fẹ́ ṣe sí? Ìdí ni wípé tẹ́ bá tẹ̀ wo bó ṣe ń lọ, màmá yẹn ṣé ó ṣẹ̀ fẹ́ lọ lóyún ni, àbí kí la fẹ́ sọ fún bàbá kòkòrò? Báwo la ṣe fẹ́ ṣe sí? Kò yé mi. I don't know. Kò yé mi, kò yé mi rárá rárá rárá, because wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá jorí ahun, kò gbọ́dọ̀ rírú kan bẹ́ẹ̀ yẹn kí ìbànújẹ́ má bo ọkàn wọn. Ẹ wo ọmọkùnrin yẹn, òun nìkan lọ́wọ́ bàbá. Ó mà ṣe o, ó mà ṣe o. Tó ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí o. 07046092484, nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ wòran, ẹ má wòran, ẹ má wòran, ẹ dìde, ẹ má wòran, ẹ má wòran, ẹ dìde. Ẹ̀yin abiyamọ, in fact, ọ̀rọ̀ kòkòrò yìí ó tó tó yẹ kẹ́yìn abiyamọ dìde, kẹ́tù òhò lọ bá Mákindé ní governor's office ẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ kókó bọ́n síta kán yìnbọn pa gbogbo yín. Ẹ̀yin màmá, ah, ó ṣe o. Ẹ fi gún ara yín wò, ọmọ kan ṣoṣo, ẹ fi tọ́, ẹ fi gúnra yín wò. Bí o tiẹ̀ wá ń ṣòwò nìkan ṣoṣo ńkọ́? Èwo ló ẹni bí 15, èwo ló gbàdúrà kó kú nínú ẹ̀? Ẹ wo, tí o bá ti sí kọ́ ẹ̀, a máa mú ètò wá sí ìparí lágbára Ọlọ́run. Ọ̀la ẹ tún pàdé wa, a tún lọ láti lọ ṣe interview fáwọn kan lágbára Ọlọ́run. Mo ti sọ fún yín, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwọn union, ẹgbẹ́ onítélọ̀, ẹgbẹ́ fọgá, gbogbo wọn la máa rìn. Á ṣí wọn létí inú wọn, á bá wọn sọ̀rọ̀, kì í ṣèjà wọn. Ohun tí wọn ò mọ̀, á jẹ́ kán mọ̀ ọ́n lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run. So A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. A ní rí ju báyìí lọ torí àkókò. Ẹ ṣé. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ. Ẹ̀yin tí ẹ ti subscribe sí YouTube wa, ẹ bá wa subscribe síbẹ̀. Ẹ̀yin tí ẹ ti follow wa ní kí lorúkọ, Facebook, ẹ follow wa kí iṣẹ́ náà kó lè máa tẹ̀síwájú bó ti tọ́ àti bó ti yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá o. Ojú òní tì wá, Oòduà á gbè wá o. A ní sọmọ nù, a ní fọmọ ṣe lágbára Ọlọ́run. Àwa tá a jìyà ẹ̀, àwa náà la máa jọrọ̀ ẹ̀ lágbára Ọlọ́run. Wọn ò ní fi wá ṣe àwátì lógo Ọlọ́run, ní àṣẹ Ọlọ́run. Hello.
Ẹ kálẹ́, bàbá.
Ẹ mà ṣe o. Ṣé ètò lẹ fẹ́ dá sí?
Ẹ kú. Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, ẹ sáré torí a ti parí ètò. Ẹgbẹ́ òsókè, à ń gbọ́ yín.
Oh, sorry sà. Ẹ ṣé, ẹ kú.
Ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́.
Wọ́n bá wa jagun yìí o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo àwọn ọba wa, kò sí bọ́n ṣe lè sọ̀rọ̀, torí gbogbo wọn gan wọ́n wà wọ́n support government torí àwọn nǹkan, àwọn owó tó ti gbà. So it's only God that will fight for us. Kò sí nǹkan kan, anything tá a bá ṣe ń sìn, kí Ọlọ́run kàn support wa ká jẹ lọ straight ni. So and bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run á support wa. Mo rí hustling yín up and down. Almighty God will not leave you alone.
Amen.
Tó bá jẹ́ pé a bá arrange pé ká lọ ká pàdé ní Ọ̀yọ́ State, ẹ jẹ́ kí everywhere mọ̀. Ó kàn máa dàbí pé à ń ṣe rally náà ni. Everybody á dẹ̀ pàdé ńbẹ̀. Mò ń lọ sí Ìbàdàn, Èkó ni mo wà, mò ń lọ sí Ìbàdàn, mò ń lọ sí Ṣàgámù, Ìjẹ̀bú, what is it called, Abẹ́òkúta. So we can as well assemble in Ìbàdàn. Are ready, we are ready. Everybody, we are ready. And most people ready. Just let us put a date. Ká lè meet ní ibẹ̀ yẹn. Thank you very much.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Then concerning ibi tẹ́ lọ the other day ní Kogi State, ara ìdílé ọmọ ọba ni mí sí next ìlú tó next sí Ìyàmóye tẹ́ lọ yẹn, Ekìrìn Àdínà pè bẹ́ẹ̀ yẹn. Ara family ọba ni mí. Even up to ibi tí n bá send ọ̀rọ̀ àwọn informations tí à ń gbà ní orí ìkànnì ọmọ Yorùbá, tí n bá send ẹ̀ sí inú kíní family ọba wa, torí ẹ̀ nọ́mbà mi wọ́n delete ẹ̀, but I still keep on telling them pé this thing, we have to support it. Wọ́n ní kidnapping pọ̀ níbẹ̀ yẹn these days. Wọ́n wá ṣe meeting, wọ́n parí meeting immediately. Ọba ní pé everybody, àwọn tí ò bá ti gba voters card, ọba júwe ibi tó ti máa lọ gbà fún wọn, things like that. Almost gbogbo ọba tó wà ní Kogi State ń sìn ní àwọn the Okun people, the Yoruba speaking tribes, almost gbogbo àwọn ọba yẹn náà ti fi sí first class. So kìíní yẹn ń ṣáàkì wọn, and they are ready to support the government. They are ready by all means. Wọ́n fẹ́ kí government jẹ lọ, but a mọ̀ pé Ọlọ́run ní fún wa ṣe. A mọ̀ pé we know we are little, we are not much, but honestly speaking, I know they will not go scot freely because àwọn ọmọ Yorùbá tá a ready, we are determined and we are ready. We are very, very ready. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
You will receive help from heaven up by God grace. Ẹ ṣé gan, Ọmọlúkà, ẹ ṣé. Just keep it up. We are loving you. We are enjoying you.
Ẹ ṣé.
Thank you. God bless you.
Thank you.
My regards to my Yoruba brothers. Thank you very much. Good night.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn, bó ti rí òun ni ẹ gbọ́ yẹn o. Tó a ní rí ju bẹ́ẹ̀ lọ. Ọpẹ́ ni fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ tún pàdé wa lọ́la nígbà tá a bá dé ọ̀dọ̀ ibi tí a fẹ́ lọ. Ọ̀jọ̀gbọ́n ni a ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Ọmọlúkà lórúkọ mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, 07046092484, WhatsApp nìkan ni. Mo dẹ̀ bẹ̀ yín, tá a bá ń ṣètò, ẹ̀yin tẹ́ máa ń pè wá sórí nọ́mbà tí a ní dání, ẹ má máa pè wá sórí ẹ̀, torí pé tẹ́ bá ti ń pè sí, ẹ fẹ́ kétò yẹn kó dẹnu kọlẹ̀ nìyẹn. Fún ìdí yẹn, nọ́mbà eléyìí ni kẹ́ ẹ mú dání kẹ́ ẹ pè sí. Ẹ ṣé. God bless you.